ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
نحن بالله عزنا والحبيب المقرب بهما عز نصرنا لا بجاه ومنصب. كل من رام ذلنا من قريب وأجنبي سيفنا فيه قولنا حسبنا الله والنبي.
ذلنا أجنبي
سيفنا فيه قولنا حسبنا الله والنبي. حسبنا الله ونعم الوكيل.
وكيل.
وينصرك الله نصرا عزيزا.
عزيزا.
نصر من الله وفتح قريب.
قريب.
نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. نعم المولى ونعم النصير.
أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم. بسم الله والحمد لله. اللهم صل على محمد
صلى الله عليه وسلم
وعلى آله وسلم.
آمين.
الحمد لله على كل حال.
كل حال.
الحمد لله قبل كل حال. الحمد لله بعد كل حال. الحمد لله فوق كل حال. الحمد لله رب العالمين.
Allah.
Alhamdulillahi, àwa ṣọpẹ́.
Àwa ṣọpẹ́.
Alhamdulillahi, àwa ṣọpẹ́.
Àwa ṣọpẹ́.
Rabbil alamina gbọpẹ́ àwa. Ṣèwọ ni Látìfù aláàánú.
Aláàánú.
Ṣèwọ ni Sátárù aláránṣe.
Aláránṣe.
Dákun má yọ̀ wá lẹ̀ láìkẹ́.
Dákun má yọ̀ wá lẹ̀ láìkẹ́.
Ọlọ́run.
Dákun má yọ̀ wá lẹ̀ láìkẹ́. Dákun má yọ̀ wá lẹ̀ Láìkẹ́.
Gbogbo ẹni tó bá máa núrò yóò mọ̀ pé ọpẹ́ ló tọ́ sí òun ní gbogbo ìgbà lóòrèkóòrè.
Inshallah.
Ǹjẹ́ a dúpẹ́ dédé àsìkò yìí tá a sọ tá a rí sọ. A sì dúpẹ́ fún gbogbo àwa náà tá a ń wò tá a ń rí wò.
Inshallah.
Gbogbo àwọn tí wọ́n ń gbọ́ tí wọ́n sì ń rí gbọ́. Ọlọ́run wa kí ẹ.
Allah.
Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn aráalé ànábì àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé lànà gìgísẹ̀ rẹ̀. Yóò jẹ́ a máa rántí gbogbo àwọn bàbá bàbá táwọn náà tí wọ́n tán sórí gbólóhùn la ilaha illallah àti gbogbo àwọn ìyá àtàwọn bàbá tó bí wa, àwọn ìyá tó bí wa, àwọn àfáà tí wọ́n kọ́ wa, gbogbo àwọn olóore wa, fi kan àwọn tí wọ́n gbé ògo Ìsìlámù lọ́wọ́ nínú ìlú wa Benin Republic.
Allah.
Gbogbo wọn látòkè délẹ̀ arántí wọn láfi rántí bàbá wa Alhaj Sefun Saka Àríkọ́ṣe. Ọlọ́run ọlá Muhammadu ní kówó mọ́ wọn lára.
Kówó máa wá lára.
Ọlá Muhammadu ní kówó mọ́ wọn lára. Ọlá Muhammad ní kówó mọ́ wọn lára.
Àmín.
Má wò wá wọn, má wo ẹ̀ṣẹ̀ wọn, ẹ̀ṣẹ̀ wọn pọ̀ pípọ̀.
Àmín.
Má wò wá wọn, má wo ẹ̀ṣẹ̀ wọn, ẹ̀ṣẹ̀ wọn pọ̀ pípọ̀. Ọlá Muhammadu ní kówó mọ́ wọn lára.
Àmín. Ọlá Muhammadu ní kówó máa wá lára.
Ọlọ́run kó fi kẹ́ wọn, kó fi gẹ̀ wọ́n.
Ọlá Muhammadu ní kówó máa
Kó bá wa fi ṣe sáré wọn lábàtàlì Jánnà.
Má wò wá wọn, má wo ẹ̀ṣẹ̀ wọn, ẹ̀ṣẹ̀ wọn pọ̀ púpọ̀.
Wọlá gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lẹ́yìn wọn yìí.
Má wò wá wọn, má wo ẹ̀ṣẹ̀ wọn, ẹ̀ṣẹ̀ wọn pọ̀ púpọ̀.
Ọlọ́run kẹ́ wọn, bá pẹ̀ṣẹ̀ wọn rẹ́.
Ọlá Muhammadu ní
kówó mọ́ wọn.
Lára.
Bàtà wọn ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹ́ tàlìkìyámọ̀.
Àmín.
Àwa tá a wá ṣẹ́kù láyé, kẹ́ wa ní kí ìkẹ́ tayé. Gbogbo àwọn ọmọ bàbá tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run dání, kò sú wọn, kò rẹ̀ wọ́n, tí wọ́n fi ń ṣe é. Abẹ́ Ọlọ́run, ìkẹ́ tayé, àánú, ìlọsíwájú, ipò gíga, Ọlọ́run bá wa ṣe fún wọn.
Àmín.
Nígbà tí wọ́n wá gbé kalẹ̀, àwọn tán wá gbà á mú, tán gbà mú tí wọn ò fẹ́ kó bàjẹ́ bẹ́ẹ̀, látòrí dọ́kítọ́rù wa Sheikh Abdulrahim Shitu Sani àti gbogbo àwọn tẹkinísíẹ̀ wa lápapọ̀ àti gbogbo àwọn elétò, àwọn jùnálìsì wa àtàwọn àáfàá wa tẹ́nìkọ̀ọ̀kan wa ń gbà bí tá wa ń jíṣẹ́ Ọlọ́run, tá a sì ń jíṣẹ́ aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ọlọ́run máa wò wá wá, máa wo ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ pípọ̀.
Ó pọ̀ pípọ̀.
Àti gbogbo àwa tá ń wo tẹlifíṣàn Sunna TV tá ń gbọ́, Ọlọ́run máa wò wá wá, máa wo ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ pípọ̀. Ọlá Muhammad ní kó wò máa wá lára.
Àmín. Ọlá Muhammadu ní kó wò máa wá lára.
Àmín.
Ọlá Muhammadu ní kó wò máa wá lára.
Ọlọ́run.
Máa wo tiwa wá, máa wo tẹ̀ṣẹ̀ wá, ẹ̀ṣẹ̀ wa pọ̀ púpọ̀. Máa wo tiwa wá, máa wo tẹ̀ṣẹ̀ wá, ẹ̀ṣẹ̀ wa pọ̀ púpọ̀. Ọlá Muhammadu ní kó wò máa wá lára.
Lẹ́nìí, wọ́n ní ká bára wa sọ̀rọ̀ lórí àwọn nǹkan èèmọ̀, àwọn nǹkan àpọ́nlé, àwọn nǹkan tí ó jẹ́ nǹkan ìyanu nínú ìgbésí ayé ẹ̀dá,
Allah.
léyìí tó fojú hàn tá a lè gbá mú, àtèyí tí ò fojú hàn tó jẹ́ pé ọpọlọ ni, ìmọ̀ ni, agbárí ni.
Nínú àwọn àríṣe ìmà tí Ọlọ́run ṣe fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammadu.
Sallallahu alayhi wa sallam. Mu'jizatu rasuli sallallahu alayhi wa sallam.
Àfáà sọ fún wa wípé inna Allaha ta'ala.
Inna Allaha ta'ala ajra ala aydil anbiya'i sabiqin.
Pàápàá jùlọ Ọlọ́run ọba mi àlékè ọlá, nínú àwọn agbára rẹ̀ àti nínú àwọn kàyàkàyà rẹ̀, ó gbé gba ọwọ́ àwọn ànábì tí wọ́n ti ṣíwájú, ó gbé àwọn nǹkan èèmọ̀, àwọn nǹkan tó ṣe wípé láwùjọ wa kò sí wú ẹ̀. Ẹ̀rí béèyàn kan bá wá dé tó wá fẹ́ sọ wípé òun o, ìránṣẹ́ Ọlọ́run lòun, kí la fẹ́ rí lọ́dọ̀ rẹ tá fi mọ̀ pé lóòótọ́ Ọlọ́run ló rán ẹ? Ọlọ́run wá fi àwọn nǹkan èèmà tí ò ti sí láàrin wa tẹ́lẹ̀, ó gbé gbọ́wọ́ àwọn ànábì rẹ̀ tó ránṣẹ́.
Khawariqal aadati litakuna mu'jizatan ala sidqihim.
Lahum wa burhanan ala sidiqihim. Nítorí kíni? Nítorí wípé kó lè máa jẹ́ nǹkan àwíjàre, nǹkan tí ó jẹ́ kí àwọn èèyàn ó gbà fún wọn, tí wọ́n ọ̀rọ̀ tí wọ́n bá sọ jáde lẹ́nu tí wọ́n fi mọ̀ pé a pẹ̀lú ohun tẹ́lẹ̀ yìí ń dánwò yìí, òdodo ọ̀rọ̀ ni sọ.
Wa sabilan liqamati al-hujja ala aqwamihim.
Wa kanat mu'jizatu kulli.
Wa kanat mu'jizatu kulli nabiyyin min jinsi ma bari'a fihi qawmuhu alladhina arsalahu Allahu ilayhim.
Allahu ilayhim. Jàmáà, ihun tá a fẹ́ kó yé wa náà ni wípé nígbà tí òjíṣẹ́ bẹ́nìkan bá dé tó wá ń sọ fún wa wípé òun o, òun ò rán àwọn, Ọlọ́run ló rán òun. Ẹ̀rí a mọ̀ wá wòye, a mọ̀ wo ìṣesí rẹ̀ pé ǹjẹ́ ìṣesí rẹ̀ jọ tiwa? Ṣé báwa ti ń purọ́ lòun náà ń purọ́? Ṣé báwa ti ń ṣèbàjẹ́ lòun náà ń ṣèbàjẹ́? Ṣé báwa ti ń ṣeré lòun náà ń ṣeré? A mọ̀ wá kà á, a mọ̀ sọ lápá, a mọ̀ sọ lẹ́sẹ̀, bí wọ́n ti ń sọ àwọn ànábì Ọlọ́run nìyẹn.
Allah.
Ọlọ́run wá ń fi àwọn nǹkan tí wọ́n mọ̀ rí lára wọn tí wọ́n fi mọ̀ ṣe ìmọ̀ ń gbélé wọn lọ́wọ́. Nítorí kíni? Àwọn nǹkan tí ìjọ kọ̀ọ̀kan tí wọ́n mọ̀ ń parẹ̀, ìjọ kọ̀ọ̀kan àwọn nǹkan tí wọ́n gúdù tó tí wọ́n gbóná nú ẹ̀, tí wọ́n mọ̀ ń ṣe dáadáa, òun lọ́lọ́run máa ń fi lé ẹni tó bá fẹ́ rán òun, ẹni tó bá fẹ́ rán lójíṣẹ́ sí wọn, yóò fi ohun tí wọ́n fẹ́ràn àbí ohun tí wọ́n mọ̀ ń parẹ̀ tí wọ́n mọ̀ ń ṣe, yóò wá fi èyí tó ju tiwọn lọ, yóò fi lé wọn lọ́wọ́.
Allah. Fakanat mu'jizatu Musa alayhi salam Munasibatan lima ghalaba ala qawmihi.
Àpèjúwe. Àpèjúwe náà ni ti Ànábì Musa.
Alayhi salatu wassalam.
Nígbà tí Ọlọ́run ṣe tán tó fẹ́ rán Ànábì Musa níṣẹ́, Ọlọ́run wo àwọn ìjọ tó fẹ́ rán sí wípé kí ni ohun tí wọ́n ń jẹ́, kí ló jẹ́ ohun tí wọ́n nífẹ̀ẹ́ sí, kí ló jẹ́ ohun tí wọ́n gbà fún, kí ló jẹ́ ohun tí wọ́n tẹ̀lé jù, kí ló wọ́n ń ṣe jù. Àtàrà bẹ́ẹ̀, ó wá gbélé Musa lọ́wọ́. Kí ló gbélé Musa lọ́wọ́?
Wa bari'u fihi wa huwa sihru. Fa'abtala Allahu sihrahum bima ajra ala yadayhi kama qala Allahu ta'ala.
Jama, nígbà tí Ọlọ́run rí wípé àwọn ìjọ tóun fẹ́ rán Musa sí, àwọn ìjọ yìí wọ́n gbóná nínú idán, wọ́n gbóná nínú àwọn nǹkan àlùpàyídà, kí wọ́n kán fẹlẹ́ yìí fi yí eléyìí, kí wọ́n ṣe àwọn nǹkan èèmà inú nǹkan tí wọ́n gbóná sí nìyẹn. Ọlọ́run wá ní ìrẹ Musa, àwọn ẹni tó fẹ́ lọ jíṣẹ́ fún ni tójú òfin ní tìẹ́ lọ́dọ̀ wọn, ń fún ẹ ní nǹkan àríṣe mà.
Fa'abtala Allahu sihrahum bima ajra ala yadayhi.
Àfáà wàkọ́lá lọ́lọ́run fi sọ fún wa wípé.
A'udhu billahi minash shaytanir rajim.
Naam.
Fawaqa'a al-haqqu wa batala ma kanu ya'malun.
Jàmá, Ọlọ́run fẹ́ láti fi hàn wọ́n wípé gbogbo ohun tí wọ́n gbé dání ní dánì, àdánù ni, asán ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ẹ̀rí lọ́lọ́run fi wá sọ fún Musa pé kí ni ń fún ẹ. Ọlọ́run wá fún Musa ní idán tó ju tiwọn lọ.
Allah.
Ní idán tó ṣe wípé wọn ò gbà pé idán yìí ó lè ju tàwọn lọ, nítorí pé oríṣiríṣi nǹkan nínú àwọn idán ni àwọn ìjọ Musa ni wọ́n ní lọ́wọ́. Ọlọ́run wá fún Musa, Ọlọ́run fún lọ́pàá èyí tó wíwo jù ní idán tọ́lọ́run fún Musa, ọ̀pá ni. Ọ̀pá ni tó bá ti gbé sílẹ̀ yóò sì wọ́n dejò, bó bá ti tún mú yóò ṣe kí ni o?
Ọlọ́pàá.
Yóò tún di ọ̀pá padà.
Allah.
Ọ̀dà tọwọ́ rẹ̀ bọ abíyá, bó o bá ti gbé jáde yóò di góòlù, yóò funfun níníníní tí wọ́n mọ̀ ṣe wọ́n lè mọ̀. Jàmá, ọ̀pá yìí bó ti kéré tó nínú idán, nígbà tí Ọlọ́run fẹ́ fi gbogbo idán tí wọ́n ní ní ọ̀kan ọ̀jọ̀kan nínú àwọn idán ńláńlá tí wọ́n ní, tọ́lọ́run fẹ́ fi hàn wọ́n wípé asán ni. Jàmá, nígbà tí wọ́n Fìràwọ́ náà pe ìdè tí ó fi di ipò oníkálukú, ó ní gbogbo ẹ̀yin onídán. A rí ẹnìkan tó dé tó ní Ọlọ́run ló rán òun, ọmọ tá a tọ́ ń bí náà, ọmọ tó ṣàṣemọ́ṣe tó sákò nínú ìlú náà, ó wá padà wá bá wa, olóòjíṣẹ́ Ọlọ́run lòun, idán ló gbédé, ẹ kó idán jáde kẹfí wá borí ẹ̀. Jàmọ́, nígbà tí Musa jókòó tí wọ́n yọ idán oríṣiríṣi pẹ̀lú gbogbo ohun tí wọ́n gbé jáde ńláńlá, tí Musa gbé ọ̀pá ẹ̀ kalẹ̀ báyìí, tí ọ̀pá náà sì di ejò, gbogbo idán tí wọ́n ṣe pátá náà lejò náà gbé mì.
فوقع الحق وبطل ما كانوا يعملون.
Ọlọ́run fi sọ fún èmi àti ẹ wípé a fi eléyìí, a fi ṣe kí ni o, a fi pa gbogbo idán, gbogbo irọ́, a fi parẹ́, a fi wá ṣe kí ni o, a fi wá sọ wọ́n di ẹni tó ṣe wípé ihun tí wọ́n ń ṣe asán ni.
وعجزوا عن معارضته مع خبرتهم وتفننهم في أنواع السحر.
Gbogbo ọgbọ́n tí wọ́n dá, gbogbo ète wọn tí wọ́n fẹ́ fi borí ànábì Ọlọ́run Musa, jama, Musa borí wọn yányán. Wọ́n padà gbà fún pé ọ̀gá ni ẹ lódodo, yìí kì í ṣe idán tayé, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Allahu akbar.
وكان قوم سيدنا عيسى وكان قوم سيدنا عيسى عليه السلام ممن برعوا في فنون الطب والتداوي.
Jama, ohun tá a fẹ́ fi yéra wa náà ni wípé bàbá bá sọ́dọ̀ Ànábì Ìsá, tóun náà jọ́kan nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn ìjọ tiẹ̀ wọ́n ní ohun táwọn nífẹ̀ẹ́ sí jù òun náà ní ewé, ewé àtegbò, ẹni ìwòsàn tó yanrantí, ìwòsàn tó péye, èyí ni ló jọba nínú ìlú tiwọn.
عليه الصلاة
Nígbà tí Ọlọ́run ọba ṣe tán tó fẹ́ gbé Ìsá dìde,
فشفى الله على يديه ما استعصى.
Ìgbà tọ́lọ́run ṣe tán tó fẹ́ gbé Ìsá dìde, kí ló fi gbé dìde? Ó gbé ìwòsàn tó péye, àfọ̀ṣẹ tó péye, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ó gbélé Ìsá lọ́wọ́.
عليهم من الأمراض.
Nígbà tí Ìsá fẹ́ fi bẹ̀rẹ̀ sí ń dára tiẹ̀, àwọn àìsàn tó le, àwọn ìwòsàn tí ò rọrùn láti wò nínú ìlú fún gbogbo àwọn tí wọ́n jẹ́ alágbára, tí wọ́n jẹ́ oníwòsàn, òun náà ni Ìsá bẹ̀rẹ̀ sí ń wòsàn. Gbogbo bó tilẹ̀ wò káàmùdí náà le tó, Ìsá ń wòsàn. Gbogbo bó tilẹ̀ wò kí wàhálà ó wà tó, Ìsá ń sọ díẹ̀ rọ̀ débi pé Ọlọ́run tó wá.
حتى أحيا الله على يديه الموتى.
Débi tí Ọlọ́run tó wá ń fún ní àṣẹ pé Ọlọ́run tún ń yè ẹ́ òkú mọ́ Ìsá lọ́wọ́. Kì í ṣagbára Ìsá, Ọlọ́run fi ń hàn wọ́n wípé èyí tí Ìsá gbé wá yìí kì í ṣe tayé, kì í ṣe irọ́ tẹ́yìn ń pa ni, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba ni.
ويلاحظ أن معجزات الأنبياء السابقين كانت مقيدة بقيدين.
Jàmáà, ohun tí Ọlọ́run fẹ́ fi yé wa òun náà ni wípé ṣe rí àwọn àríṣe mọ̀, àwọn nǹkan ìyanu tí Ọlọ́run bá gbé gbọ́wọ́ àwọn ànábì tó ré kọjá síwájú Ànábì wa Muhammad Àwọn ìyanu kan ni tó ṣe wípé ó níwọ̀n, ó sì lásìkò tiẹ̀ náà.
صلى الله عليه وسلم. الله. إن شاء الله. الأول أنها معجزات حسية كانقلاب العصا حية وانفلاك البحر.
Jàmáà, wọ́n ní kó yé wa wípé àwọn nǹkan ìmọ̀ tí.
Ọlọ́run gbé fún àwọn ànábì tó ṣáájú. Àwọn nǹkan ìmọ̀ tí wọ́n ó jẹ́ nǹkan ìmọ̀ tí a fojú rí, tá a sì tí gbogbo àwọn tó wà ń bẹ̀ lásìkò náà tí ó ṣe kí ni o, tó ṣojú wọn. Kódà tí wọ́n bá fẹ́ fọwọ́ kàn, ó rọ̀ wọ́n lọ́rùn láti gbá mú. Ẹ̀rí àwọn nǹkan tó ṣe kí ni o, àwọn nǹkan ìmọ̀ tó ṣe wípé ó lásìkò ẹ̀, ó sì níbi tó pin sí.
كانقلاب العصا حيا.
Gẹ́gẹ́ bí ọ̀pá tá a sọ fúnra wa lẹ́ẹ̀kan tí ń di ejò ẹ̀rí. Bákan náà gẹ́gẹ́ bí ká mú ọ̀pá ká fi lu òkun kí títì sì là lórí ẹ̀, nínú àwọn nǹkan ìmọ̀ ní ṣàwọn pé nǹkan tí wọ́n ń lò tí wọ́n sì gbérí ẹ̀ kọjá ni.
لسيدنا موسى. وكون النار بردا وسلاما على سيدنا إبراهيم عليه الصلاة والسلام.
Tá a bá tún wá bọ́ sọ́dọ̀ ànábì Ibrahima nínú àwọn èèmà, nínú àwọn nǹkan èèmà, nǹkan ìyanu tí Ọlọ́run ṣe fóun náà, òun náà ni wọ́n dáná ẹ̀rí, wọ́n gbé sínú iná, Ọlọ́run sì pàṣẹ fún náà, bí iná ti ń jò kò jó Ibrahima, kò gbóná mọ́ lára. Ọlọ́run pàṣẹ fún pé máa di tútù, kò sì máa di àlàáfíà.
بردا وسلاما على إبراهيم.
Gbogbo àwọn kinní wọ̀nyí, àwọn nǹkan tó lásìkò wọn ni.
وإحياء الموتى وإبراء السقم لسيدنا عيسى.
Bá a bá tún wo ọ̀dọ̀ Ìsá, gẹ́gẹ́ bá a ti sọ fúnra wa tẹ́lẹ̀, níbi ká máa wo èèyàn sàn, ẹsẹ̀ arọ ká máa nà án, bá pín ẹnìkan bá ya dẹ́tẹ̀ àbí afọ́jú àbí adití, ká fún lálàáfíà kó padà máa ríran, kó padà máa gbọ́ràn. Kọ́lọ́hún gbé ìjíjí òkú ẹ́ àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run kó máa yé ẹni tó ti kú. Gbogbo eléyìí gbogbo wọ́n sọ fún wa wípé nǹkan tó ṣe wípé
أنها محدودة الزمان والمكان.
ó lásìkò rẹ̀, ó sì níbi tó ń ma sí, ó sì ní àyè tá a ti ṣe kò lọ títí.
فليست لها صفة العالمية والحدود. إذ كان النبي سابقا يرسل إلى قومه خاصة.
Jàmáà, wọ́n jẹ́ kó yé wa pé gbogbo àwọn ohun tá a kà kalẹ̀ fúnra wa tí ń jẹ́ ìmọ̀ yìí, Ọlọ́run ṣe fún àwọn ànábì tó ṣáájú ní ìwọ̀n, ó níwọ̀n, ó sì níbi tó mọ.
الله.
Nítorí pé kí ni àwọn ànábì tá ń kà fúnra wa yìí, àsìkò wọn ọ̀kọ̀ọ̀kan wọn pọ̀ lásìkò wọn ni.
إلى قومه.
Bákan náà ó tún jẹ́ wípé ìjọ tí Ọlọ́run ṣe kí ni o, tọ́lọ́run rán ànábì kọ̀ọ̀kan sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ibrahima ó lọ àsìkò tiẹ̀ pẹ̀lú àwọn ìjọ rẹ̀, tiẹ̀ parí síbẹ̀. Bẹ́ẹ̀ àwọn ànábì kọ̀ọ̀kan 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 dérí Musa, òun náà ló tiẹ̀, ó parí síbẹ̀. Isa ó lo tiẹ̀ fáwọn ìjọ ẹnìkan, ó parí. Gbà tó wá dérí Muhammad ńkọ́?
ولما كان النبي محمد صلى الله عليه وسلم خاتم الأنبياء ورسالته خاتم الرسالات.
Sallallahu alayhi wa sallama. Jàmáà, nígbà tó dérí aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, ànábì sì wá jẹ́ ẹni tó ṣe wípé ìlérí Ọlọ́run òun náà ni wípé èyí yìí Muhammad yìí òun náà lópin àwọn ànábì Ọlọ́run, òun sì lópin àwọn òjíṣẹ́ Ọlọ́run.
صلى الله عليه وسلم. أنبياء.
Wá ṣe kí ni o?
أعطاه الله تعالى نوعين من المعجزات.
Jàmáà, Ọlọ́run wá ṣe tán, ó wá kó ọlá, ó kó ìkẹ́, ó kó àṣẹ, àwọn nǹkan àríṣe ìmọ̀, àwọn nǹkan gbáǹkọ́gbì nínú gbogbo àwọn mùjíza táwọn ànábì tọ̀hún lò, ó papọ̀, ó kó lé Muhammad lọ́wọ́.
الله.
Ó tún wá jẹ́ ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́, ó kó mùjíza tá à ń fojú rí, tá a lè fọwọ́ gbámú, ó gbé fún ànábì wa Muhammadu, ó jẹ́ àkọ́kọ́.
صلى الله عليه وسلم.
Elékejì, ó wá gbé mùjíza òun,
المعنوية
ó wá gbé mùjíza tó ṣe wípé ìlàákàyè ni, ìmọ̀ ni, ọpọlọ ni, agbárí ni.
العقلية. الله. الله.
Ọlọ́run tó wá gbélé Muhammad lọ́wọ́. Nítorí pé kí ni? Ọlọ́run ò rán Muhammad sí ìjọ kan, ó rán sí gbogbo àgbáyé lọ́lọ́run rán Muhammad sí.
العالمين.
Ó tún wá ṣe tán, ó tún wá ní pé tí Muhammad bá tún lọ tán, gbogbo ìgbà tí a tún mọ̀ lò lọ títí títí tí ò sí òjíṣẹ́ kan mọ́, tírà àwọn àsọ́ọ́lẹ̀, àwọn mùjíza tí Muhammad ti gbé kalẹ̀ yóò padà mọ wúlò fún wa títí láyéláyé.
صلى الله عليه وسلم. الله.
Ló fi ṣe tiẹ̀ ní ọ̀nà méjì tó ní ọlá tó níyì. Ẹ máa tẹ̀lé wa ká lọ níwọ̀nba díẹ̀ náà láàrí kà fúnra wa nítorí àsìkò. Gbogbo títí ń gbọ́ wa, Abẹ́ Ọlọ́run, bá a bá ti ń gbọ́, jẹ́ ó jẹ́ àríkọ́ṣe eré fún wa, káwa náà lè ṣe kí ni o, ká lè bá a tẹ̀lé Muhammad títí lọ láyé láyé. Muhammadu lẹ́ni tọ́lọ́run rán láláàánú fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tẹ́rọ máa bá ti máa, a ó máa yìn ẹ́ ní Muhammad.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
في الأنام فضيلة.
Fadilatun.
وجملتها مجموعة لمحمد، وجملتها مجموعة لمحمد. لكل نبي في الأنام فضيلة.
Fadilatun.
وجملتها مجموعة لمحمد، وجملتها مجموعة لمحمد، وجملتها مجموعة لمحمد.
Àfáà jẹ́ ó yé mi, ó sì jẹ́ ó yé wọn náà wípé gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti ré kọjá lọ, gbogbo wọn náà lọ́lọ́run ọba dá lọ́lá, gbogbo wọn lọ́lọ́run fún lágbára, gbogbo wọn náà.
Allah. في الأنام فضيلة.
Allahu Akbar. Àní gbogbo wọn náà lọ́lọ́run fún láwọn nǹkan kayakaya, àwọn nǹkan àríṣe mọ̀ tá a fi mọ̀ pé eléyìí wọn yìí ṣòpùrọ́, wọn sì ṣòpìdán, ìránṣẹ́ ni látọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, àbí Ọlọ́run, etí tá a fi ń gbọ́, tá a fi jọ ń gbọ́ra wa, etí náà ò ní di.
آمين.
Ojú tá a fi ń jọ ń wora wa, ojú náà ò ní fọ́.
آمين.
Gbogbo àwọn tí wọ́n bá wa gbé sókè, tí wọ́n bá wa gbé sílẹ̀, ọwọ́ yín ò ní rọ.
آمين.
Nam lérí àlàyé tá à ń ṣe fúnra wa nípa àwọn nǹkan àríṣe mọ̀ tí Ọlọ́run ṣe fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alákọ̀ọ́kọ́ òun náà ni
معجزات حسية شهدها من آنصروه وصاحبوه.
Jama, àkọ́kọ́ náà ni wípé nǹkan èèmà, nǹkan ẹ̀rẹ̀mà tí Ọlọ́run ṣe fún Muhammad, nítorí wípé àwa tá a jẹ́ mùsùlùmí, àwọn nǹkan tá à ń sọ kalẹ̀ yìí a gbọ́dọ̀ mọ̀ ká sì ní lọ́pọlọ. La fi ń fẹ́ pé kẹfà àwọn ọmọ sílé kéwú. Ṣẹ̀rí ọmọ tí ò bá kéwú, tí ò mọ̀ kankan nípa ìmọ̀ Muhammad, tó bá pàdé àwọn ọmọlẹ́yìn Jésù, àwọn ọmọlẹ́yìn Ìsá, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ń fi àwọn nǹkan ìmọ̀ tí Ìsá ṣe, tó máa fi ń tàn wá, tó máa fi ń dà wá lọ́pọlọ rú báyìí, ẹ rí i pé kíákíá làwọn mùsùlùmí tètè máa ń tẹ̀lé wọn lẹ́yìn pé ẹ́ ànábì tí ń ṣe báyìí, ànábì bàtí wò ó mọ ohun tánàbì tí ẹ ṣe, ó mọ àwọn ọlá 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 tọ́lọ́run gbé fún Muhammad tó ju tàwọn ànábì tọ̀hún lọ, kí ni wọ́n fẹ́ sọ? Ẹ̀rí ó yẹ ká máa gbọ́ àwọn nǹkan báyìí ká bàa lè máa fi kẹ́kọ̀ọ́ níjọ́ tọ́rọ̀ bá dé, káwa náà lè rí sọ. Wọ́n sọ fún wa wípé àkọ́kọ́ nínú èèmà, èèmà pọ̀, nǹkan àríṣe mà, nǹkan ìyanu, Nǹkan ìyanu tọ́lọ́run ṣe fún Muhammad ó ti pọ̀ lọ tá a lè kà tán, ṣùgbọ́n ẹja sọ díẹ̀ ń bẹ̀ fúnra wa.
انشقاق القمر.
Alákọ̀ọ́kọ́,
انشقاق القمر.
Wọ́n ní àkọ́kọ́ ní síwájú kánábì tó ṣe ìjírá lọ sí Mọ̀dínà, wọ́n ní nígbà tó pèrè lójíṣẹ́, àwọn aráalé rẹ̀ wọ́n gbàgbọ́, àwọn ẹbí rẹ̀ wọ́n gbà fún, àwọn gèfèrí ò gbà fún. Àkọ́kọ́ ohun tí wọ́n sọ fún ni wípé ṣé ànábì ni wọ́n náà lóòótọ́? Ọmọ òkú ọ̀run, ọmọ òrukàn tí wọ́n tọ́ lójú wa mí báyìí, òun náà ló di ànábì Ọlọ́run. Ànábì Ọlọ́run ni wọ́n lóòótọ́. Tó bá jẹ́ pé ànábì Ọlọ́run ni ẹ́, sórí bí òṣùpá ti ṣe ń yọ lókè yẹn tá à ń wò ránṣẹ́ yẹn, ìwọ pàṣẹ fóṣùpá Wípé kó ṣe kí ni o, kó pín sí méjì. Òṣùpá odidi tó tóbi dáadáa ni, pàṣẹ fún pé kó pín sí méjì. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Tí òṣùpá bá lọ pín sí méjì, tá a rí wípé pínpín rẹ̀ ní lódodo lótìítọ́, á gbà fún ẹ Muhammad pé òótọ́ ni òjíṣẹ́ ni ẹ.
Qala Allahu ta'ala. Iqtarabati as-sa'atu wanshaqa al-qamar.
Jàmáà, Ọlọ́run pàápàá wá jẹ́rìí sí ohun tí à ń sọ yìí nígbà tó ṣẹlẹ̀ tán. Wọ́n mọ̀ pé Ọlọ́run, pé èrè Ọlọ́run, ojú rẹ̀ dà, àwọn gèfèrí dé pẹ̀lú ìdánwò, Ọlọ́run ràn mí lọ́wọ́. Jàmáà, gbogbo ànábì tọ́lọ́run bá ti ránṣẹ́, Ọlọ́run ní ojú òní tì lójú àwọn gèfèrí, òun ràn án lọ́wọ́. Àṣẹ Ọlọ́run fún Muhammad ni wípé rẹ Muhammad, mo fún ẹ láṣẹ, bó o bá ti ń pàṣẹ fóṣùpá, ohun tó o bá fẹ́ sọ fún òṣùpá ó sì ṣe, yóò sì máa jẹ́ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Jàmáà, nínú mùjíza, nínú nǹkan ìmọ̀ ni Ọlọ́run pàṣẹ fún Muhammad, Muhammad pàṣẹ fóṣùpá. Wọ́n sọ fún wa pé òṣùpá fi rẹ̀ hàn wọ́n báyìí, òṣùpá sì pín sí méjì.
Allah.
Pẹ̀lú bẹ́ẹ̀ náà ńkọ́, wọn ò gbà, àgídí ọkàn dà wọ́n láàmú. Bákan náà nínú àwọn èèmà.
ونبع الماء من تحت أصابعه.
Wọ́n jẹ́ kó yé wa wípé nígbà tí ọjọ́ ọjọ́ kan wọ́n lọ sí ojú ogun ní kípé, kódà èyí tá a fẹ́ sọ yìí báyìí pàápàá, wọ́n ní kì í ṣe méní, kì í ṣe méjì tó ṣẹlẹ̀. Ọ̀dádá kò sómi, ọ̀tún olómi, òsì olómi, òǹgbẹ́ngbẹ́ wọn, aago òrùn tún lù, wọ́n fẹ́ ṣàlù àlá. Wọ́n ní Muhammad ó wá ní kíni kípé ní gòblé tá a mọ́ sábà tíyàn bí omi tíyàn mọ́ gbé káàkiri níwọ̀nba omi gòblé kékeré kan. Wọ́n sọ pé láti ara awọ ni wọ́n ti ṣe kinní yìí. Ẹni wọ́n ní omi díẹ̀ ń bẹ inú ẹ̀ fún Muhammad. Nígbà tí Muhammad gbé omi náà báyìí, ní gbogbo wọn bá dà wá wí pé a rẹ òjíṣẹ́ Ọlọ́run, omi ń bẹ lọ́wọ́. Ànábì ní hè, kí ló dé? Wọ́n ní kò sómi nì, omi tá a mu ò sí, bèlèté yìí tá a fi ṣàlọ̀ àlá. Ànábì ní ẹ̀ẹ́n, wọ́n bá omi gòblé tí ànábì gbé dání, wọ́n ní ànábì sì fọwọ́ sí omi náà báyìí. Wọ́n ní látara ọwọ́ tànábì fi sí omi, omi sì bẹ̀rẹ̀ sí ń ṣẹ́ yọ ní àárín ọwọ́ rẹ̀. Jàmọ́, omi ń ṣẹ́ yọ débi wípé ọ̀tún ń bu omi, òsì ń bu omi nínú gòbílẹ̀ kékeré, ọ̀tún ń bu omi, òsì ń bu omi. Ẹni tó fẹ́ wẹ̀ lọ fomi wẹ̀, ẹni fẹ́ mumi mumi, ẹni fẹ́ ṣàlàlá ń ṣàlùwàlá. Wọ́n wá ń bi ọ̀kan náà àwọn sàhábà tó fún àbọ̀ yìí láàrin ìlú pé ẹ tó mélòó bẹ́ẹ̀? Ó ní báwọn bá tó 10,000, 100,000, àwọn ṣe kí ni o, omi náà tó àwọn. Kí ni jẹ́ bẹ́ẹ̀ ni wípé eye yòówù táwọn lè jẹ́ lásìkò tó mi yẹn ń jáde, gbogbo àwọn pátá làwọn jàǹfààní omi náà. Ẹ bá mi ṣe sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Takthiru at-ta'amil qalil.
Jàmá, nínú àwọn nǹkan èèmà tí Muhammad tó ń ṣe, òun náà ni wípé kárí oúnjẹ, oúnjẹ kó mọ níwọ̀n, ẹ́ kí a wá fẹ́ jẹ ẹ́, àwa mélòó la fẹ́ jẹun? Jàmá, látara bóúnjẹ náà ti lè kó kéré tó, wọ́n sọ fún wa wípé àṣẹ Muhammad lérí oúnjẹ náà mọ́ ṣe kí ni wọ́n máa ń di pípọ̀ tí ó tó wa ń jẹ.
Allah.
Wọ́n ní ààrẹ ó fún 1,000 èèyàn lóúnjẹ nínú ogun
Mislu takthiri at-ta'ami yawmul handak.
Jàmá, nínú ogun Handak, wọ́n ní ọ̀kan náà àwọn sọ̀hábà, wọ́n ní ó wo ẹyinjú Muhammad báyìí, ó rí wípé ebi ti wà lára Muhammad, ebi ti wà lára òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n ní arákùnrin yìí wá sáré wọnú ilé ẹ̀. Bó ti sáré lọ́nú ilé, wọ́n ní ó lọ bu ìgbàdo nínú ṣàkì ìgbàdo. Ẹ jẹ́ ká lò ó bẹ́ẹ̀. Ó wá di ẹni tí ó sọ di lágbà, ó sè é jiná. Ẹran gúdúgbẹ́ kan wọ́n ní ní ń bẹ lọ́wọ́ ẹ̀, ó pa ẹran náà, ó pe ìyàwó ẹ̀, wọ́n ṣètò ẹran náà. Wọ́n ní wá retí pé Muhammad wọlé yóò wá jẹun. Wọ́n wá sọ fún ànábì pé oúnjẹ ti dọ́gba. Wọ́n ní bánábì ti ṣe ń wọlé dé, ẹ bá mi ṣe sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní gbogbo àwọn sàábé tí wọ́n jọ wọ́ ogun náà, wọ́n ní wọ́n rọ́ tẹ̀lé ànábì lẹ́yìn pé ah, Muhammad ó dàbí ó ti Muhammad ó dàbí pé àárín tá jẹ. Wọ́n ní bí wọ́n ti rọ́ wọlé, wọ́n ní 1,000 èèyàn, 1,000, 1000 person. Wọ́n ní bí wọ́n ti rọ́ wọlé, Ẹni tó invité Muhammad pé kó wá jẹun, wọ́n ní ẹ̀rù bà ń pé hé, oúnjẹ mélòó ni mo sè, èèyàn mélòó ló tẹ̀lé Muhammad wọlé? Wọ́n ní bí ti ń ronú ẹ̀mí ẹ̀, ànábì ti ń rí lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah, arákùnrin yìí, ẹ̀rù ti ń bà lórí jàmọ́ tó tẹ̀lé mi wọlé.
Allah.
Ní wọ́n ń sọ fún ó ní ìrẹ́ lágbájá.
Abi Talha.
Abu Abu Talha, ó ní má bẹ̀rù, má fòyà, má ti sọ oúnjẹ náà kalẹ̀, jẹ́ ń wá.
Abu Talha. Allah.
Búrẹ́dì tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ má ti ṣe, ẹ jẹ́ ń wá. Bí Muhammad ti súnmọ́ wọn ní ìdí àrò náà, wọ́n ní pẹ̀lú, ó ní ẹ jẹ́ ń wá fi àlùbáríkà sí.
Allah.
Wọ́n ní pẹ̀lú gbólóhùn tó wá sọ sínú oúnjẹ, pẹ̀lú gbólóhùn tó wá sọ síbi tí wọ́n ń ṣe búrẹ́dì.
Allah.
Wọ́n ní ya ọ̀tún ọ̀tún wa, ẹ máa mú oúnjẹ, òsì wa, ẹ máa jẹun. Wọ́n ní pẹ̀lú oúnjẹ díẹ̀ náà, àwọn míl àwọn jẹ táwọn sì yó, tó jẹ ní tún ṣẹ́kù.
لكل نبي في الأنام فضيلة.
Allahu Akbar. Fadilatun.
وجملتها مجموعة
Li Muhammadin.
وجملتها مجموعة لمحمد.
Jàmáà, gbogbo èyí tá à ń sọ yìí kì í ṣàròsọ tó kọjá pé ohun tó fẹsẹ̀ rinlẹ̀ tó sì lákọọ́lẹ̀ náà ni.
Allah. Allah.
Nam èyí tó wá, èyí tá tó fi kún fúnra wa.
الإسراء والمعراج.
Jàmáà, bá a bá ń gbọ́ wípé Isra wal Miraj, voyage nocturne, àbí àwọn ní Faransé ń pè é, ìrìn tí ànábì rìn láti Masjid al-Haram lọ sí Masjid al-Aqsa. Hey, Allahu Akbar. Láti Aqsa
عرج به إلى السماوات العلى.
fi lọ sánmà àkọ́kọ́, sánmà kejì, sánmà kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn-ún, ẹ̀kẹfà, títí lọ́dẹ Sidratil Muntaha.
إلى العلا. Hey, Allah.
Jàmáà, bá a bá ní ká tẹnubọ èyí nìna nìkan, yóò gba gbogbo àsìkò wa.
Allah.
Wọ́n ní ìrìn tí ànábì rìn ní òru kan, tó jẹ́ ìrìn tí wọ́n ń fi àìmọye ọjọ́ fi rìn, tánàbí wá rìn ní òru kan, wọ́n ní mùjíza ńlá ni tó jẹ́ iyì fún gbogbo àwa mùsùlùmí pé ah, Ọlọ́run ó dára tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní láti Mọ́kà lọ sí Beiti Masjid al-Aqsa, wọ́n ní bá a bá wo ìrìn tó wà lérí ilẹ̀ lásán ná, wọ́n ní ó ju 40 ọjọ́ lọ.
Allahu akbar.
Káwá sọ pé a fẹ́ rìnrìn láti Masjid al-Aqsa fi gùnkè àkọ́kọ́, gùnkè kejì títí lọ, wọ́n ní àwọn tẹ̀lé sọ iye ìgbà téèyàn ó fi lọ. Ó wá fi òru kan ó fi rìnrìn náà ló wá dé. Àwọn sàábà wa ń bi léèrè pé eré òjíṣẹ́ Ọlọ́run, ṣé kìí ṣe pé làákàyè náà ó ṣe nǹkan kan? Ó dáa, kí ni ń bẹ nínú mọ́sálásí Aqsa? Lẹ̀kùn mélòó ní ń bẹ ń bẹ? Báwo ni mímbàrí wọn wà? Báwo ni fèrèsé wọn wà? Ànábì wa ń sọ lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, gbogbo wọn á yanu pé ha, òdodo lè yí. La ilaha illallah.
وجملتها مجموعة لمحمد. وجملتها مجموعة لمحمد. إبراء المرضى.
Jama, bàbá wa tó wá sọ wípé a fẹ́ ṣe ìwòsàn, Allahu akbar.
Allahu akbar.
Àwọn ohun tí ànábì ṣe lóríṣiríṣi nínú ìwòsàn, bàbá ní a fẹ́ mọ́ ká fúnra wa, àsìkò ó sì mọ́ lọ, ẹjá ka díẹ̀. Wọ́n ní ọ̀kan náà àwọn sàábà ó lọ sógun.
Allah.
Afáǹjẹ́ orántí orúkọ náà wó bẹ̀.
Jazakumullah.
Ó lọ sógun, bó ti dé ogun, wọ́n ní wàhálà torí náà ni wípé níbi tí wọ́n gbé ń ju idà, tán fi idà fi ṣe kinní fúnra wọn, ojú ẹ̀ yọ, wọ́n yọ lójú bọ́lẹ̀. Bá sì ti yọ ojú bọ́lẹ̀, wọ́n ní ó mú ojú náà dání, kò jẹ́ kójú náà kó sọnù. Ó wá dọ́dọ̀ Muhammad, ó ní à Muhammad.
إرجاع عين قتادة رضي الله عنه.
Kọ̀tádàtà, kọ̀tádà òun ni ọ̀kan náà àwọn sàábà náà ń jẹ́. Wọ́n ní bó ti gbó ojú náà lọ́dọ̀ aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad, Muhammad ní ee, bó ti rí ni. Wọ́n ní ànábì sì gba ojú náà lọ́wọ́ ẹ̀ pẹ̀lú gbólóhùn, ojú náà sì padà sáyè.
Allah. Sallallahu alayhi wa sallam.
Débi wípé wọ́n ní ojú ní tí wọ́n á ń ṣiṣẹ́ tó ń ríran ju bó ti wà tẹ́lẹ̀ lọ.
Hey, Allah sallallahu alayhi wa sallam.
Nínú kíni? Nínú àwọn nǹkan àríṣèmọ́ tọ́lọ́run fún aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad ni.
Sallallahu alayhi wa sallam wa ghayri dhalika.
Mélòó mélòó la fẹ́ kà fúnra ní ràwá anil Bayhaqi, láti ọ̀dọ̀ ọ̀kan nínú àwọn sàhábà ànábì, wọ́n ní ó jẹ́ yíyẹ wa wípé
Allah.
أنه صلى الله عليه وسلم دعا رجلا إلى الإسلام.
Ó pe arákùnrin kan wá sínú Islam pé irẹ́ kí ní ṣe ẹ, wá gba Ìsìlámù, wá gba Ìsìlámù ẹ̀ẹ́n.
فقال لا أؤمن بك حتى تحيي لي ابنتي.
Arákùnrin náà wá sọ fún ànábì, ó ní ìrẹ Muhammad, Islam wù mí, ó wù mí kí gbà, ṣùgbọ́n àdánwò wà pẹ̀lú mi, ìbànújẹ́ tó tóbi wà pẹ̀lú. Ànábì ní ìbànújẹ́ wo ni? Ó ní tó o bá lè jí ọmọ mi, ọmọ kan náà ni mo bí, ẹ̀rí ọmọ kan náà òun ni mo bí, ọmọ kan náà Ọlọ́run sì gbà lọ́wọ́ mi.
الله.
Tó o bá lè jí ọmọ mi fún mi, ń gba Ìsìlámù lọ́dọ̀ rẹ̀. La ilaha illallah.
فقال صلى الله عليه وسلم أرني قبرها فأراه إياه.
Ó ní nígbà Ànábì Ìsá agbọ́n pé ń jí òkú, ìrẹ́ Muhammad, ṣé wọ ìjí òkú ni? Ànábì bú sẹ́rìn. Ànábì ní ìrẹ́ arákùnrin, ohun tí mo fẹ́ ni wípé
أرني قبرها.
jẹ́ ń rí sàárè ọmọ náà, sinmi dé sàárè ọmọ náà.
أراه إياه.
Arákùnrin yìí wá sí Muhammad títí dé di sàárè ọmọ náà.
فقال صلى الله عليه وسلم يا فلان.
Jàmáà, nígbà tí ànábì dé di sàárè náà, arákùnrin náà wà ń dúró, Muhammad wà ń dúró. Muhammad wá sọ wípé kí lorúkọ ọmọ? Ànábì wá pe orúkọ ọmọ náà pé mo pè rẹ lágbájá.
فقالت لبيك وسعديك.
Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ní ọmọ náà sì ń dáhùn pé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run.
لبيك وسعديك.
Mò ń dá ẹ lóhùn, mò ń jẹ́ pè rẹ. Bí ti ń pe ọmọ náà tọmọ náà ń dáhùn, bàbá rẹ̀ sì ń gbọ́n pé ah, ọmọ mi nílò tọ orúkọ ohun ọmọ mi ni mò ń gbọ́. Yàtọ̀ sí ẹ̀yin tẹ́ ẹ̀ ń pe òkú ní pópó, yàtọ̀ sí ẹ̀yin tẹ́ ẹ̀ ń pe òkú tálàyé ń dáhùn.
Masha Allah.
Muhammad pe ọmọ yìí, ọmọ náà dáhùn.
Allah.
Allahu akbar.
فقال صلى الله عليه وسلم
Ànábì wá sọ fún wípé
أتحبين أن ترجعي إلى الدنيا.
Ànábì ń bi ọmọ náà léèrè pé ìrẹ́ lágbájá, bàbá rẹ̀ ń sunkún rẹ̀, bàbá rẹ̀ ń dárò rẹ̀, a sì fẹ́ pé ká gbóhùn ẹ̀, ṣé òun fẹ́ láti padà wá sọ́dọ̀ àwọn òbí rẹ̀ méjèèjì kó padà wáyé?
فقالت لا.
Wọ́n ní ọmọ náà dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ wípé láyé, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ìfẹ́ padà wáyé mọ́.
Ya Rasulallah. إني وجدت الله خيرا لي من
Nítorí kí ni ibi tí mo gbé wà, mo rí Ọlọ́run ọba mi tí ń kẹ́ mi, tí ń rè mí, mo rí ìdùnnú lọ́dọ̀ Ọlọ́run mi tó ju ti ọ̀dọ̀ bàbá mi àtọ̀dọ̀ ìyá mi lọ.
Min abawayhi. وجدت الآخرة خيرا لي من الدنيا.
Àníṣe mo rí wípé ibi tí mo wà yìí ti ń jẹ́ àlìkìyámọ̀, ó dùn fún mi ju ayé lọ, ìfẹ́ padà wáyé mọ́.
صلى الله عليه وسلم.
Nínú àwọn nǹkan àríṣe mà ló wà. Jàmáà, ẹ jẹ́ sọ kékeré kan fún wa.
Allah.
Wọ́n sọ fún wa pé ọ̀kan náà àwọn sàhábà ó pe òjíṣẹ́ Ọlọ́run afá ìṣó ìṣó ìṣó, la ilaha illallah.
وروي أن جابرا ذبح شاة.
Èyí tí mo fẹ́ sọ náà ni wípé àní jẹ́ kí kéwú náà ó pọ̀ pípọ̀ nítorí àsìkò. Wọ́n ní ọ̀kan nínú àwọn sàhábà, báwo lẹ pé?
جابر.
À ń pè ní Jábìr. Wọ́n ní ó fẹ́ gba Muhammad, ó rí pé àwọn èèyàn gba Muhammad lálejò, òun náà wá wù ú pé òun ó gba Muhammad lálejò.
ذبح شاة.
Wọ́n ní ẹran tí sì ń bẹ nílé fún wọ́n ní ìyá ẹran ni, ẹran náà ní ń pamọ́ náà ń lọ tà, bí wọ́n bá bébí bá pa wọ́n, ọmú ẹran náà ni wọ́n mú, ṣùgbọ́n ó wù ú kó fi ọlá kó gba iyì àlùbáríkà látọ̀dọ̀ Muhammad. Wọ́n ní ó pa ẹran náà. Nígbà tó pa ẹran náà, jàmáà, ó pe ìyàwó rẹ̀, wọ́n ń ṣètò ẹran yìí.
وذبحها.
Ibi tán gbé ń ṣètò ẹran náà lọ́wọ́, wọ́n ní ọmọ tí wọ́n ní ìbejì ni Saad pẹ̀lú Sa'id, wọ́n ní náà lọ́mọ wọn. Wọ́n ara àwọn ọmọ yìí níṣẹ́ dàbí pé ẹ wọ gbó lọ, ẹ lọ wá ohun tá a fi sí ẹran yìí jiná.
Allah.
Muhammad fẹ́ wá bá wa lálejò. Jàmáà, kí wọ́n fọ̀rọ̀ náà gùn, àwọn tọ̀hún, àwọn ọmọ méjèèjì wọ́n pàdé àlìkìyàmọ̀ yẹn pé wọ́n pàdé àsàrà yìí lọ́nà.
Allah Allah.
Òkìkí wá bá ìyá náà lé wípé ah, àwọn ọmọ yìí ikú pa wọ́n. Ìyá náà wá ṣe ìgbìyànjú pé ọkọ ẹ̀ pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ nílé wa o, àwa tá à ń retí ìdùnnú, ìbànújẹ́ la rí o, àdánwò lọ́lọ́run gbédé o. Wọ́n ṣe gbogbo agbára, wọ́n lọ gbé àwọn ọmọ méjèèjì yìí, wọ́n gbé wọlé. Ọkọ wa ń sọ fún ìyàwó rẹ̀ wípé gbà fọ́lọ́run, àwọn ọmọ yìí jẹ́ ká tì wọ́n mọ́nú yàrá. Muhammad ti mọ̀ pé òun fẹ́ wá bá wa lálejò, mọ́jà á fi bínú àbí gèǹfèrí àbáyìí more ká fi ran Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Hey, jama, ṣó o lè ṣe é? Kémi náà máa bíra mi léèrè pé jẹ́ mo lè ṣe ọmọ méjì?
Wọ́n á tilẹ̀kùn mọ́ àwọn ọmọ yìí, wọ́n gbìyànjú, oúnjẹ jiná. Nígbà tí Muhammad dé, ànábì máa wọlé, oúnjẹ ti dọ́gba pẹ̀lú àwọn tànábì jọ dé. Jàmá, wọ́n á jókòó, ànábì wá ń bi wọ́n léèrè pé Sáàdì ńkọ́, Sàídì ńkọ́, àwọn ọmọ yìí ńkọ́? Wọ́n wá ń jẹ́ kó yé ànábì. Wọ́n ní bàbá ń sọ pé àwọn ọmọ yìí abẹ wọn ṣẹ́ ni, wọ́n ti fẹ́ dé. Wọ́n ní ànábì bú sẹ́rin. Ànábì ní àwọn ọmọ yìí, ẹ bá lẹ̀ ní ṣàlàyé fún mi, èmi náà ó yé mi jù yín lọ.
Allah.
Afá wa ló ń bá mi ká lọ.
Sallallahu alayhi wa sallama.
Ànábì ní níjọ òkú ànábì ní ya Saad.
Ya Sa'ad.
Ó pe Saad. Wọ́n ní nínú yàrá náà táwọn ìyá bàbá fọra gbé ọmọ yìí pamọ́ sí, wọ́n ní ọmọ náà tán ti mọ̀ pé ó kún sí dáhùn lẹ́kàn náà pé naam.
Allah.
Ó ní ya Said. Ó pe ẹnì kejì náà dáhùn pé naam. Wọ́n ní àwọn méjèèjì sì wá ń rìn bọ̀ wá. La ilaha illallah.
Sallallahu alayhi wa sallama.
Wọ́n ní eré àwọn òbí méjèèjì ń wú. Ee, Allahu akbar, òjíṣẹ́ Ọlọ́run lélẹ́yìí
Wa jumlatuha majmu'atun li Muhammadin.
Wa jumlatuha
majmu'atun li Muhammadin.
Jama, èèmọ̀ àkọ́kọ́ nìyẹn lágbolé wọn. Èèmọ̀ ẹlẹ́kejì òun náà ni wípé ànábì wa sọ fún wọn pé ẹ̀yin sọ̀hábà tá a jọ dé, ẹ jẹ́ ká máa jẹun. Sáàdì àwọn ọmọ náà, ẹni káwọn náà máa jẹun, àti ìyá àti bàbá ẹ máa jẹun, ṣùgbọ́n tẹ́ ẹ bá jẹun, egungun ẹran náà ẹ má fọ́ o. Ẹran ni kẹ́ ẹ jẹ lára ẹ fi egungun náà lẹ̀. Jẹmọ́ wọn nígbà tí wọ́n jẹun bó ṣe, wọ́n ní ànábì kó gbogbo egungun náà jọ báyìí, ó sì fọwọ́ sérí ẹ̀, wọ́n ní ó sì wí gbólóhùn.
Thumma takallama bi kalamin fa idha ash-shatu qad qamat tanfudhu udhnayha sallallahu alayhi wa sallam.
La ilaha Jama, wọ́n ní bí ànábì ti gbọ́wọ́ sérí ẹ̀ báyìí, wọ́n ní ẹran náà ó tó wá padà dìde, ẹran tí wọ́n ti jẹ, tí wọ́n ti sè.
Tanfudhu udhnayha.
Wọ́n ní ẹran náà wá ń gbọ́n etí rẹ̀ báyìí, ẹran náà bẹ́ẹ̀ náà tí máa ń mẹ́ra tí máa ń gbé etí, wọ́n ní gbogbo wọn kígbe pé
sallallahu alayhi wa sallam.
Nínú kíni? Nínú àríṣe màá Ànábì wa Muhammad.
وروي عن معيقب اليماني أنه دخل دارا بمكة فرأى فيها رسول الله صلى الله عليه وسلم ورأى منه عجبا وجاءه رجل من اليمامة بغلام يوم ولد فقال.
Jàmáà, a ní lọ pípọ̀ nínú kéwú nítorí Yorùbá ní gbogbo wa jọ ń sọ. Wọ́n ní èèmọ̀ kan ṣẹlẹ̀ lágboolé kan tó ṣe wípé wọ́n ní láti ọmọ òbí, àwọn òbí ni látijọ́ tí wọ́n ti bí ọmọ náà, wọn náà kò gbádùn, bíi wárápá, bíi sòbìyà, bíi kó mọ janrẹ̀ mọ́lẹ̀ káṣọ ọmọ bọ́lá. Jàmáà, nígbà tí ànábì gbọ́ bẹ́ẹ̀, tí wọ́n ń banújẹ́, tànábì wọlé, ànábì kí wọ́n ní kí ló ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ní ànábì sì ṣe rúkìá fún, ànábì ké nǹkan sí létí. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ igbe tí ọmọ náà ké báyìí, wọ́n ní kinní kan sì jáde lára ẹ̀. Wọ́n ní ká pé bíi bá fẹ́ pé ká pé bí ọmọ alẹ́ dúdú báyìí, wọ́n ní kinní náà sì bẹ̀rẹ̀ sí nǹkan ààyè ní ó bẹ̀rẹ̀ sí. Wọ́n ní láti jọ́ náà ọmọ náà ò ṣe kíni o, kò ṣàárẹ̀ mọ́, kò ṣàmúdi mọ́, àdíngbè ò ṣe mọ́, rápá. La ilaha illallah. Nínú àwọn ìwòsàn, àmì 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 tọ́lọ́run fún Muhammad ó pọ̀ lọ nínú àwọn tó ṣe.
ثانيا المعجزات المعنوية.
Jàmáà, nítorí àsìkò kádà dúró bẹ́ẹ̀. Ṣe wá rí mọ̀ àfá awal ẹja kàdí ẹ̀sìn.
Masha Allah.
Ibìkan bẹ tí mo lọ tí débẹ̀.
قال صدقت بارك الله فيك.
Ẹ bá ń gbé láti òkè ń bẹ̀. Wọ́n ní ànábì pàdé arábìnrin kan.
وروي عن ورأى منه عجبا رجاءه رجل من اليمامة بغلام يوم ولد فقال رسول الله صلى الله عليه وسلم
Wọ́n ní ọmọ kékeré, ọmọ òpó ńlò ni wọ́n bí, ni wọ́n gbé wá àárín ìlú. Lànàbí bá rí ọmọ lọ́wọ́ yẹ́, ọmọ kékeré, ọmọ òpó ńlò lọ́wọ́ yẹ́. Wọ́n ní ànábì ń sọ fún lẹ́ẹ̀kan náà wípé
يا غلام.
Ìrẹ́ ọmọ òpó ńlò yìí.
من أنا.
Ta ni ta lẹni tí ń sálámọ̀ sí ẹ, ta lẹni tí ń bẹ́ẹ̀ sọ? Wọ́n ní ọmọ bèbè kékeré ìsìn sọ wípé.
فقال أنت رسول
Ó ní ìrẹ òjíṣẹ́ Ọlọ́run, ìrẹ Muhammad ni, ìrẹ Muhammad ni mo rí, mo ló ń sálámọ̀ sí ọmọ bèbè. Wọ́n ní gbólóhùn náà tọmọ náà sọ. Ànábì sọ pé Òdodo ló sọ.
Barakallahu fik.
Ọlọ́run ó fún ẹ lálùbáríkà.
Thumma innal gulama lam yatakallam ba'da dhalik.
Wọ́n ní ọmọ òpónlò, wọ́n ní gbólóhùn tó ọmọ náà ya, Ọlọ́run fún ọmọ náà láṣẹ, ọmọ náà yanu sọ̀rọ̀. Lẹ́yìn ọ̀rọ̀ tó ọmọ náà sọ, kò tó ọmọ náà ò tún sọ̀rọ̀ mọ́ títí Ó fi di ẹni tí ó ní ọdún tí ó gbọ́dọ̀ sọ̀rọ̀.
hatta shab.
Allahu akbar.
Akbar.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ pọ̀ nínú mùjíza tí a fojú rí tá a gbámú, ṣùgbọ́n àsìkò ń lọ sí wa. Ẹ já bọ́ sínú mùjíza èkejì.
Al-ma'nawiyya.
Èyí tó jẹ́ ti ìmọ̀, tó jẹ́ ti ọpọlọ, tó jẹ́ ti làákàyè látọ̀dọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àkọ́kọ́ ọbẹ̀.
Al-Qur'anul Karim.
Ẹ̀rí Kùránì alápọ̀nlé. Ah, La ilaha illallah.
Allah. Muhammad Rasulullah.
Kàlámù kọ̀dímù láyò máa ló sì máa ohun.
Fima'uhu.
Tàràzà àǹkọ̀ òlè wà fẹ́ẹ̀lẹ̀ wà ní àti. Jàmá, bá a bá ní a fẹ́ máa sọ̀rọ̀ lérí mùjíza Kùránì, ó ti pọ̀ jù. Èyí tó wíwo jù, tó tóbi jù nínú mùjíza tọ́lọ́run fún Muhammad, Kùránì ni.
Sallallahu alayhi wa sallam.
Kùránì yìí ó wá jẹ́ nǹkan tó ṣe wípé, ah, la ilaha illallah, kò nírú, kò lẹ́gbẹ́, kò láfiwé, kò láfijọ́. Ẹ wo àwọn tí wọ́n wà láyé nígbà tí wọ́n sọ Kùránì kalẹ̀ láti ọdún tí wọ́n ti sọ. Ẹ wá wo gbogbo àwọn tán wá, tán lọ, tán wá, táwa kan wá, táwọn kan lọ, táwa kan tún wá, táwọn kan ó tún máa lọ, táwa náà ó tún lọ, táwọn míì ó tún wá. Kùránì yìí èèmọ̀ ni ó máa jẹ́ fún wọn.
Sallallahu alayhi wa sallam.
Bàbá ní ká sọ̀rọ̀ Kùránì nìkan, nírí ìmọ̀ tó wà nù Kùránì àti agbárí tó wà nù Kùránì àti ọpọlọ tó wà nù Kùránì, a lè sọ tán, torí pé òun náà ní kíni, òun náà ní ọ̀rọ̀ àná, òun lọ̀rọ̀ jẹ́ta, òun lọ̀rọ̀ ẹni.
Wa huwa al-mu'jizatu al-khalidatu al-baqiya.
Òun náà wá ní mùjíza kan tó ṣe wípé kò ní tán láyé láyé, kò ní parẹ́ láyé láyé, ó sì wá jẹ́ ti gbogbo àgbáyé.
Tahadda Allahu bihi al-araba wal-ajama an ya'tu bimithlihi aw bi'ashri suwarin aw hatta bisurati.
Nígbà tí àwọn èèyàn wá ń ṣe ìmọ̀ nípa Alukùránì, nípa bí Kùránì ti jẹ́ nǹkan ìyanu, nǹkan ìmọ̀ tó ẹ̀rí, wọ́n wá ń fi yé wọn wípé ta ló lè gbé wú ẹ̀ jáde? Ààrí o. Ó dá bẹ́ẹ̀ bá lè gbé jáde lódidi, ta ló lè gbé àyà 10 lásán jáde nínú rẹ̀?
Aw ata bisurati wahidatin.
Ọlọ́run fi sọ wípé
A'udhu billahi minash shaitanir rajim.
Àyà tún. Jàmá, Ọlọ́run ní bẹ́ẹ̀ bá lè díráyì rẹ̀, ẹ mú àyà 10 lásán jáde nínú rẹ̀. Jàmá, awọ ẹni tí ó mú jáde ààrin. Jẹ́ ká lọ mọ̀ àwọn dájú pé mùjíza Al-Kùránì ó tóbi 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 tí ò sí nǹkan kan tó tóbi tó. Ẹ̀rí, wọ́n wá sọ fún wa wípé gbogbo bó ti lè wù kẹ́ ẹ dọ́gbọ́n sí tó, gbogbo bó ti lè wù kẹ́ ẹ gbárí tó, kẹ́ ẹ ní làákàyè tó, Kùránì ti wáyé, ó sì ti wà, tó ṣe wípé látìgbà tó ti wà kò sẹ́ni tó lè tọwọ́ bọ̀, kò sẹ́ni tó lè yí. Ẹlẹ́kẹ̀ẹ́jì.
At-tashri'atul kamila.
Jama, sharia, ẹ wo àwọn ọ̀rọ̀ ànábì tó sọ kalẹ̀ fún wa, ẹ wo àwọn àhádísì tó là kalẹ̀ fún wa, ẹ wo bí gbogbo ẹ ti jẹ́ kíni, bó ti jẹ́ nǹkan èèmọ̀. Ẹ̀rí bí wọ́n ti kó jọ nínú èèmọ̀ tọlọ́hun ni, nínú ìyanu tọlọ́hun ni, ànábì ti sọ̀rọ̀ kalẹ̀.
Ma jaa bihi min shari'atin mutawaznatin salihatin likulli zamanin wa makan.
Gbogbo àwọn nǹkan tá à ń padà rí, àwọn gbogbo àwọn tí wọ́n pera wọn ní fìlòsọ́fù, àwọn tí wọ́n pera wọn ní àwọn jògáfíà, gbogbo àwọn nǹkan tánàbí ti sọ kalẹ̀ nígbà tí gbogbo àwọn kìíní yìí ò ti wá, jẹ́mọ́, gbogbo ẹ̀ náà wá ń padà rí ní jẹ́ òdodo, ní jẹ́ ọ̀rọ̀ fún wọn. Ẹlẹ́kẹ̀ẹ́ta.
Al-ihbaru bil magibat.
Àwọn nǹkan tó jẹ́ nǹkan ìpamọ́, àwọn nǹkan tó jẹ́ nǹkan tá àti ìmọ̀.
Allah.
Jàmá, láti gba ayé ànábì lànábì ti sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ láwọn nǹkan tí ò ti hàn sí wa tí wọ́n pamọ́. Nígbà tí ìmọ̀ wa ń dé, tí ìmọ̀ ń dé, tójú ńlá tójú ńlá, gbogbo àwọn kìíní ni wọ́n ń padà hàn. Ẹ̀rí àwọn kan Wọ́n nímọ̀ débi wípé wọ́n ń wọnú sánmọ̀ lọ. Àwọn kan wọ́n nímọ̀ débi pé wọ́n ń lọ sàlẹ̀ òkun. Gbogbo àwọn nǹkan tí ànábì ti sọ kalẹ̀ láti ìgbà táwọn ò tí ì rí, jàmọ́, wọ́n ń padà lọ kàn án, wọ́n ń padà lọ rí nínú kíni? Nínú àwọn mùjíza ti ànábì wa Muhammadu.
Husnul khulq.
Jàmọ́, ìwà rẹ̀, ìwà dùnnú, ìwà tútù, ìwà rẹ̀lẹ̀, kì í ṣe mímọ̀ ṣe rẹ̀, ó wu Ọlọ́run, ó fi dá lọ́lá, ó fi ṣe nǹkan ìmọ̀ fún ni. Gbogbo ẹni bá gbé pọ̀ mọ́ ànábì, jàmọ́, wọ́n sọ fún wa wípé ẹni bá gbé pọ̀ lú ẹ̀ yóò mọ̀ rí pé àá eléyìí basharun walaysa kal bashari, Muhammadu basharun walaysa kal bashari. Ànábì èèyàn ni, bọ́n ti bí wa ni wọ́n bí, ṣùgbọ́n a lè fira wéra, a lè fi wé àwa èèyàn.
Allah.
Wọ́n ní ẹni tó ṣe pé ń bá ń bẹ́yàn gúngùn rìn, ó ti dọ́gba pẹ̀lú ẹ. Bí bá bẹ́yàn kúkúrú rìn, ó ti dọ́gba pẹ̀lú ẹ. Ẹ̀rí àwọn ìwà rẹ̀lẹ̀ Ọlọ́run la ilaha lọ́lọ́run fi fún lókì, ó ní wà innaka la'ala khuluqin Ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run rẹ Muhammad, tá a bá ròyìn yẹn tán, a máa ròyìn yẹn wípé ìwọ lẹni tó fi pé nínú wa, tó da tán nínú wa.
Innaka la'ala azim. Atharuhu fil qulubi wan nufus.
Èyí tá a fi parí ẹ̀, òun náà ni wípé ẹ wo bí gbogbo wa ti ń yòbó ẹ̀, ẹ wo bí gbogbo wa ti ń gba tiẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Láti ọdún, ẹ wo ọdún tí Muhammad ti jíṣẹ́. Ẹ wá wo gbogbo àwọn tí wọ́n ti tẹ̀lé, tí wọ́n ti tẹ̀lé, tí wọ́n ti tẹ̀lé. Ẹ wá wà wá tá a wà láyé nísìn, ẹni tẹ́ ẹ bá rí tó kórìíra Muhammad, kẹ́ mọ̀ pé gèfèrí ni.
Allah.
Ẹ̀rí gbogbo wa la fẹ́ràn ẹ̀. Wọ́n máa sọ Muhammad bí gbogbo wa la ń ṣe sallallahu alaihi wa sallama.
Sallallahu alaihi wa sallam.
A tún wá ń jà sérí wípé báyìí lànàbí sọ, ànábì ò sọ báyìí, báyìí ní kinní kan, báyìí ní kinní kan, ànábì ní ẹ tẹ̀lé òun, ẹ já tẹ̀lé ànábì. Gbogbo àwọn kinní wọ̀nyí tó jókòó sínú ẹ̀mí wa, ìfẹ́ ẹ̀ jókòó sínú ẹ̀mí wa, ọ̀rọ̀ ẹ̀ tó sọ jókòó sínú ẹ̀mí wa, ẹ̀yìn ẹ̀ tó rìn jókòó sínú ẹ̀, gbogbo wa ẹ̀ là ń gbọ́, là ń tẹ̀lé. Jàmọ́, kíní jẹ́ bẹ́ẹ̀? Ìmímọ̀ ṣe ti ẹ̀kọ́ mùjíza ni, nǹkan ìmọ̀ ni.
Allah. Sallallahu alaihi wa sallam.
Ó gbọ́dọ̀ mọ ìyà wá lẹ́nu pé Muhammad àtọdún wo ni gbogbo wa ń gba tiẹ̀ là ń ṣe la ilaha illallah.
Likulli nabiyyin fil anami fadilatun wa jumlatuha majmu'atun li Muhammadin Wa jumlatuha majmu'atun li Muhammadin.
Sallallahu alayhi wa sallam. Muhammadu lẹ́ni tọ́lọ̀ ń rán láláàánú fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tójúmọ́ bá ti mọ́, a ó máa yìn ẹ́ ní Muhammad. Muhammadu bàbá Fatimata.
Fatimata.
Muhammadu ọmọ Aminatu, Muhammadu ọkọ Adijatu, Muhammadu ọmọ Abudulahi. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid. Ma wo wa wa, ma wo ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ pípọ̀.
Ó pọ̀ pípọ̀.
Má wo wa wá, má wo ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ pípọ̀. Ọlá Muhammad ni kó wò má wá lára.
Allah, Muhammadu ni kó lára.
Kó má wá
Ọlá Muhammadu ni kó má wá lára. Mauti wa wa mauta ṣẹ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ púpọ̀. Mauti wa wa mauta ṣẹ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ púpọ̀. Ọlá Muhammad ni kó má wá lára.
Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا.